Ṣàánú mi, ẹjọ́ má jẹ́ òkú báyìí. Ẹ̀yin ò ní fọjọ́ lọ́jọ́ lọ. Ẹjọ́ ṣàánú mi, ẹjọ́, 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 ṣàánú, ọlọ́pàá mi báyìí.
Shut up. Inna lillahi wa inna ilaihi raji'un ló yẹ kó máa sọ báyìí.
Ẹ bẹ́ kí n kú nìyẹn.
Ó máa tó kú.
Ọmọ tó bá wo náà wẹ́dà alápòlò ìbójú ẹ lẹ̀.
Ẹjọ́, ẹjọ́, torí Ọlọ́run, ẹ wo, ẹjọ́, torí Ọlọ́run, ẹ mú nǹkan tó bá fẹ́ mú. Owó wà nílé, mo ní jewelry sínú ilé. Ẹjọ́, ìṣàánú mi, ẹjọ́, torí Ọlọ́run.
Apanimá gbowó làwà, ẹni tó ń gbẹ̀mí kì í gbowó.
Ẹ má gbèrú mi. Ẹjọ́, ìṣàánú mi, condition tí mo wà, ẹjọ́, torí Ọlọ́run, gbogbo lọ́wọ́ ọba abẹ́yìn ní ewu nǹkan tó bá fẹ́ mú, ẹ mú nílé ẹjọ́. Ẹjọ́, torí Ọlọ́run, ẹjọ́, ń kó ẹjọ́, ń kó ẹjọ́ torí.